For food security. Before, before, our fathers farmed this land. The soil produced abundance, food plenty everywhere. But division and struggle make many farmers weak. Some dey suffer in silence, some lose hope for the dream. Now the time don come to stand together as one. From cocoa to cassava, from fish pond to palm oil. No farmer stand alone again, no agripreneur go fear again. Training, empowerment, knowledge, development
Knowledge, modern farming every day.
For better tomorrow. Yeah.
Unity, progress, success.
hard work, Agriculture na the future.
Make we rise together.
Whoa.
Osaka, Osaka,
Na our voice, na our strength. Join hands together, make the land productive again.
Osaka, Osaka.
Farmers united, Food for the nation. If we work together now, our land go feed us again. Our land go feed us again. Our youth go work again. Our farmers go smile again. Everybody sing. Young people, listen well. Farming no be punishment. Gold dey inside the soil. Opportunity dey ground. So yes, farming and fish farming, beekeeping and processing. Agribusiness fit change life if wisdom join hard work. Improved seedlings and support, better market and connection, value chain and innovation. Na the new direction now. Oh, when farmers suffer, When food cost high, Oh, but when farmers unite, When agriculture rises, No more no more no more
the nation suffers. the people cry. the economy grows. the future shines. hunger, division, abandoned farmlands.
Together we go rise again.
Musicologist, ilé ayé nílé ẹ̀kọ́ wa, ká farabalẹ̀ ká tó pilẹ̀ tó wọ́n sẹ́.
Gbogbo ara nǹkan tó ní ká ṣe náà lélẹ́yìí láti la gbogbo àwọn èèyàn wa lóye, ká bá wọn sọ̀rọ̀, ká jẹ́ kán mọ nǹkan tá à ń ṣe, ká dẹ̀ jẹ́ kán mọ ọ̀nà tá à ń gbà ṣe.
Gbanigbani tí gbogbo ayé sá o, I was born to give you tuale, to give you worship.
Special guest of honor.
Gbòdògbòdò ayé ò ní lù fún ọjọ́ lọ́lá Elédùmarè ọba. Gbogbo bàbá máa ń gbé mi débẹ̀ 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 débẹ̀. Wọ́n ní ẹ̀ṣọ́ mi àṣẹ. Ẹ̀jẹ̀ kàkà wọ́n.
Ile-Ife. I welcome everyone, and I want to assure you again and again that every one of you is very important and you shall so be treated today. I would like to inform you, perhaps you are meeting me for the first time. I'm Dr. Olusoji Adeyosoye, and I have this rare privilege to anchor this event this afternoon. I don't know the reason why we are here, but as the program progresses, it's going to unfold the reason for our gathering this afternoon. We have not called you out here for waste of time, but it's for a purpose. We are driving home something that you go home today. And as you can see, it is visible, it is tangible, it is something we can see around.
You have come empty-handed, but you are not returning home empty-handed. Can we please appreciate that? Appreciate the organizers by jamming your hands. I know I'm going home with something. I have not come here for a waste of time, for a show. The New Hope, an integral part of the New Hope agenda in the country by empowering the farmers. If you know and you are proud to be a farmer, can you please wave? Láì sàgbẹ̀ kò sóúnjẹ o. No farmer, no food.
Iṣẹ́ àgbẹ̀ ṣe rere.
Okay. Màmá ẹ̀dá, ẹ máa bọ̀.
Máa fi iṣẹ́ àgbẹ̀
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Thank you.
Máa fi iṣẹ́ àgbẹ̀ ṣe rere. Máa fi iṣẹ́ àgbẹ̀ ṣe rere. Máa fi kọ́lé ra mọ́tò. Máa fi kọ́lé ra mọ́tò.
Ẹ bá ṣàmì, àmì, àmì, àmì.
Máa fi tọ́mọ nílùú òyìnbó. Máa fi iṣẹ́ àgbẹ̀ ṣe rere.
If you agree with me in this philosophy, you will rise on your feet and join me, if only you believe in this philosophy. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Oko dídá láìsí ọgbọ́n, láìsí owó àti òye kò ì pé o. Gbèsè ní ó dá. FBS, farming is business. FBS, farming is business.
Tó bá rántí, tó bá gbọ́yè tí mo tẹ̀jú sí ebè mi, wàá fa arúgbó àrà roko. Ẹ bá mi kọ́ o. Ọ̀lẹ adóko má ro, apàjùbà má lè débẹ̀ mọ́.
Tí mo tẹ̀gúsí tèmi, ó farúgbó ara roko. Adákọ̀ mọ́ra, àpàjùbà má lè débẹ̀ mọ́. Adáko mọ́ro, àpàjùbà má lè débẹ̀ mọ́. Tó bá gbọ́ yèsì mo tẹ̀gúsí àpò kan, ó farúgbó ara roko.
Much of our time again. By the grace of God, I want to call on very important people that we have invited, but I have been given this unique opportunity to recognize the presence of some VIPs, some dignitaries who have abandoned, for the sake of this program, their official duties. In no particular order, if I call your name and you are here, please, without wasting time, I will call you to be ushered onto your seat. From Bank of Agriculture, I have the rare privilege and singular honor to recognize the presence of and also invite the manager representing the managing director in person of Mr. Duro Jaye David. A round of applause, please. Thank you very much, sir. Please, that is the zonal manager. Thank you, sir. Sir, Oga, you are appearing in green. I'm appearing in white. I remember the Nigerian flag is green, white, green. All right, thank you, sir. Also, amidst us here, I have the real privilege to also recognize the presence of the head of service, talking about Bank of Agriculture, Alhaja Balogun AO. Alhaja, where are you, please? Ẹ ṣeun. Mama, you are also appearing in green. I must go home with my own green. Thank you, ma. Ẹ bá ń pàtẹ́wọ́ fún màmá ẹ dáadáa. Thank you so much. I move to the state, the Osun State, our own state. It's my pleasure this afternoon to recognize the presence of a professor who will be addressing the keynote this afternoon, speaking on behalf of the Unique Farm Director, okay, Professor Ogunyebi Lanre Balogun. Ẹ bá pàtẹ́wọ́ Professor. Ẹnì kan bí mako sọ bá dé kíkà ló ń tọ̀yàn tó o bá kàwé débẹ̀ ò lè di professor. Welcome, sir. That's chairman for Sacom. Acknowledge the presence of the state governor, our dear state governor, Governor Adeleke Ademola, who is ably represented by his Honorable Commissioner of Agriculture, Honorable Commissioner Ọ̀túnba Babatola Fáṣẹ́rù Ìmọ̀ọ́lẹ̀. Ẹ bá ń kí commissioner dáadáa, gómìnà ló ń bọ̀ yẹn. Fáṣẹ́rù máa wọlé máa rọra, koríko ń bẹ lọ́nà kàràmáyà gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ẹ bá fi fẹ́ràn sí Gómìnà Adeleke, ẹ̀dá kò lórí Ọlọ́run. Ọ̀túnba Babatola Fáṣẹ́rù, ẹ kò wá jẹ̀pẹ́ o. By the grace of God, whatever the governor has in stock today shall be unfolded by the commissioner. Can we once again appreciate the governor who is ably represented by the commissioner? Ẹ bá ń pàtẹ́wọ́ dáadáa. All right. Commissioner àgbà tó ń bọ̀, he did not come alone. He did not come alone. He's here with his entourage, some of his cabinet members, and I have the privilege of announcing the arrival and recognizing the presence of the following. We have Mrs. Folashade Adebayo from Osogbo. Mrs. Folashade Adebayo, where are you, please? Okay.
No woman, no food on the table.
Thank you, madam. Then Dr. Tanimowo from Ministry of Agriculture. Okay, yes, sir. Thank you very much, sir. Yes. Also from Bank of Agriculture, I want to recognize the following people. We have Mr. Sonny Taiwo, Branch Head, Osogbo. Mr. Sonny Taiwo, where are you, please? Okay, you're welcome, sir. Thank you very much, sir. Mr. Yenike Olubunmi, Odeomu Branch. Welcome, sir. Please help me, ushers, help me out. Take them to their seats. We have Mr. Ojesola Adekunmi from Ile-Ife, Branch Head. Where are you, sir? All right, sir. Aladeji Samson, Zonal Office. Okay, thank you, sir. Mr. Salako Adelowo, Osogbo staff. Thank you, sir. Anything that is committed into the hands of God will definitely succeed. Gbogbo tá a bá fi sọ́wọ́ Ọlọ́run, ó di dandan kó ṣe dáadáa. I am led to call somebody who is full of spirit, whether Muslim or Christian, to please come and grab the microphone and start us together.
Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolú, Jésù lolúwa, àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ní orúkọ Jésù. Ó kéré o. Ní orúkọ Jésù. Ìgbéga ló yẹ orúkọ rẹ, Ọlọ́run ìyanu tiwa. A yìn ọ́ fún ohun gbogbo tí o ṣe. Ìwòyí àná rẹ onílé Ifẹ̀, òjò ń dà gidi gan. A yìn ọ́ fún ojú ọjọ́ rere tí o fún wa ní òní, Olúwa gba ọpẹ́ wa. A yìn ọ́ láti ìgbà tí ó ti dá ọjọ́ prógrámù yìí sí ọ̀nà. A dá ọjọ́ ọjọ́ pé a dá ìgbà ìgbà kò lórí àwọn tí wọ́n á kọ́ prógrámù yìí. Wàhálà ìdààmú ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn, Olúwa gba ọpẹ́ wa. Lórí àwọn òṣìṣẹ́ gbogbo títí di abẹ́rẹ́, ó mú wọn débi láyọ̀ àti àlàáfíà, Olúwa gba ọpẹ́ wa. Àti jẹ́ ẹlẹ́ṣẹ̀ ní wá ní gbogbo ọ̀nà, Olúwa dáríjì wá o. Gbogbo àkókò àti ìgbà tá ó lò, Olúwa darapọ̀ mọ́ wa. Láìsí ẹ̀kọ́, òfo ni wá o. Iṣẹ́ àgbẹ̀ láìsí ẹ̀kọ́, òfo ni. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa bá wa sọ lónìí, etí ẹ̀mí tá a fi ń gbọ́ ohun tí wọ́n fẹ́ bá wa sọ, Olúwa fi fún wa. Má jẹ́ ká wá lásán o. Èrè ìdí tá a fi wá lónìí o, jẹ́ kó farahàn nínú ayé wa o. Nígbà tí a bá rántí ọjọ́ òní, jẹ́ ká láyọ̀. Àwọn bàbá gbogbo tẹ́ fi ṣe anchor program yìí, àlàáfíà pípé Olúwa máa fi fún wọn. Olúwa máa fi fún wọn o. Olúwa máa fi fún wọn o. Lórí ẹnikẹ́ni wọn, má yẹ ká dààmú. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Orílẹ̀-èdè wa, national anthem. Nigeria, we hail thee. Our native land.
Reason for our gathering this afternoon. But somebody who is saddled with that privilege is here already. And I want to hand over the microphone to the Managing Director, UNICS Farm and Agro Services Limited, who is ably represented by our dear professor, Professor Oyeyebi Balogun. Prof, sir, a round of applause as I hand over the microphone to Professor.
The Honorable Commissioner, representing the Governor of Osun State, Governor Ademola Adeleke. You are welcome, sir. And thanks for your time, because you'll be waiting. It means you always go for your occasion at a very good time. Thank you very much. And as a Commissioner for Agri, we thanks for the day, and because the weather is so friendly. Also, I would like to welcome the members of staff of Bank of Agriculture. They've been here on time. They are welcome as well. Farmers, you are all welcome. And all other dignitaries, you are recognized. First and foremost, I think you know why we are here. It's because of UNICS Farm. You know, in Nigeria now, we are talking about food sustainability. We need to go to the rural area to assist our farmers so that we will increase our food production. UNICS Farm, they are known for production of maize, which is one of the staple food we have in Nigeria. I will still give my speech, but just this very welcome address. They are all welcome to this event because the time and the fast time. So you are welcome. And please, farmers, listen, and all your things are here. They will give it to you before you leave here. Once again, all the dignitaries, they are heavily welcome. Thank you very much.
Has given us an abridged address without wasting our time. Can we please appreciate him again? Ẹ bá ń fẹ́ hàn sí wọn pé wọn àkókò wa sùn. Culture Ọ̀túnba Fáṣẹ̀rù ẹ bá ẹ rí ìfẹ́ yín sí wọn. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Address wọn ni màá kà báyìí. Imperial Majesty Ọba Kábíyèsí wa, our great king, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá II, the Ọọ̀ni of Ife. The Honorable Minister, Federal Minister of Agriculture and Food Security, the Chairman and Management of Bank of Agriculture, the Coordinator of the UniCredit Cooperative Society, our dear traditional rulers and community leaders here present, our development partners, our farmers, great farmers, distinguished guests, ladies and gentlemen. And of course, I recognize and acknowledge our press, our gentlemen from the press. Yes, the flag off ceremony of the Renewed Hope Smallholder Support Program and the distribution of farm input to 2,000 maize farmers in Osun State. I appreciate the management of UNICS Farm and Agro Services Limited, the UniCredit Cooperative Society, and the Bank of Industry, and indeed the Federal Ministry of Agriculture and Food Security for conceiving this laudable initiative. This program demonstrates the importance of collaboration between the public and private sectors in addressing the challenges facing our agricultural sector. The decision to support 2,000 maize farmers with quality farming inputs, agronomic support, and improved market access is highly commendable. This intervention will not only increase yield, but will also improve the income and standard of living of the beneficiaries.
While contributing to food security in our dear state and indeed the nation at large. The current administration in Osun State has consistently demonstrated huge commitment to repositioning agriculture as a viable business capable of creating wealth and prosperity for our people. Since assuming office, we have continued to invest in programs and policies that encourage increased agricultural production, food, youth participation in farming, value addition, agro-industrialization, and improved access to agricultural support services. We also recognize that no government can achieve sustainable agricultural transformation alone. We therefore welcome the new partnership, continually with the federal government and also with private organizations, development partners, financial institutions, and cooperative societies that share our vision of building a resilient and prosperous agricultural sector. I wish to assure UNICS Farm and Agro Services Limited, the Bank of Agriculture, of course, the Federal Ministry of Agriculture and Food Security, and all stakeholders that the Osun State government will continue to provide an enabling environment for agricultural investment to thrive. We remain committed to policies that encourage productivity, guarantee food security, and create sustainable economic opportunity for our people. To the beneficiary farmers, I congratulate you on being selected for this program. I urge you to make judicious use of the inputs being distributed today. Let them serve the purpose for which they are intended. I encourage you to embrace modern farming techniques, work closely with extension officers, and remain committed to increasing your productivity. I also encourage more young people to take advantage of the vast opportunities available in the agricultural sector. Agriculture is no longer a mere subsistence occupation, but a thriving business with enormous potential for wealth. All stakeholders involved in this successful program. I hope this partnership will continue to expand so that many more farmers across Osun State will benefit in the years ahead. On this note, it is my pleasure to formally declare the Renewed Hope Smallholder Support Program and distribution of farm inputs to 2,000 maize farmers officially flagged off. God bless Osun farmers. God bless Osun State. God bless the Federal Republic of Nigeria. Amen. Thank you for listening. A lò ó fún nǹkan tó ní pé kí a fi ṣe. Ìgbà míì wà tó bá fún wa nírú àǹfààní báyìí, ó ṣe ní láàánú pé ṣe làwọn kan máa lọ máa gbé tà. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn àgbẹ̀ wa ní Ọ̀ṣun wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Àbí bẹ́ẹ̀ kọ́, wọn kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kí n sọ fún yín pé ṣe ni ká lò ó, ká gbìn, ká lè jèrè níbẹ̀. Nítorí pé kí ni gómìnà wa máa ń sọ pé tí ebi tó bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ṣe kí ni ó bùṣe. So mo kí yín o, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run àṣejèrè ni a máa ṣe o. Mo rò pé ní 1st of August, gómìnà wa náà máa ṣe program fún gbogbo àwọn àgbẹ̀ káàkiri Ọ̀ṣun State lágbára Ọlọ́run ní Òṣogbo.
Information yẹn náà máa dọ́dọ̀ yín, jẹ́ pé àwọn náà máa tún pín àwọn kankan tó ti jẹ́ pé wọ́n ní ọ̀tún àtòsì ní ẹyẹlé ṣe ń ṣe kí ni ló ń kó èrè wọlé, èrè ó máa pọ̀ lọ́dọ̀ wa o. Ẹ ṣé gan ni o.
Sọfà ká dúpẹ́ lọ́wọ́ ẹranko tó gbára dúró tó fà fi bá. Lẹ́ẹ̀kan sí, ẹ bá ń kí kọmíṣánná wa dáadáa. Ẹni wọ́n kú iṣẹ́ o. Ọmọ lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún Chief Ayọ̀dèjì Fálùsì láti Ìbàdàn. Ibo lẹ wà lókè? Ẹ káàbọ̀ sà. Credit facility for farmers. Inú mi dùn láti fi bàbá yìí hàn. Chairman Ọ̀yọ́ State Unicredit Farmer, Chief Engineer Adéọ̀sùn Olúṣẹ́gun, àwọn ní secretary. Ẹ ṣé. Chief Engineer Adéọ̀sùn Olúṣẹ́gun, àwọn ní secretary. Lẹ́yìn bàbá mi dáadáa ní Pastor Akínwọ̀yè Gabriel láti Ọ̀yọ́ State.
Great farmers.
Ẹni tó kàn láti bá wa sọ̀rọ̀, wọ́n á give keynote address, Managing Director, Bank of Agriculture, who is ably represented by the zonal coordinator, Ọ̀gá Dúrójayé David. Ajórúkọ bí ìkìlọ̀, wọ́n ní ẹ dúró jayé lágbára Ọlọ́run, ẹ kó wa jẹ̀pẹ́ o.
The goodwill message from the Managing Director, Bank of Agri, Mr. Ayo Sotinrin. Goodwill address on behalf of the Managing Director, Chief Executive Officer, Bank of Agri, Mr. Ayo Sotinrin, on the occasion of the input supply and disbursement flag off of the Renewed Hope Smallholder Support and Value Chain Fund. I want to start the goodwill message by appreciating those that are here, the farmers, as well as the dignitaries, the Executive Governor of Osun State, His Excellency, Senator Jackson Nurudeen Ademola Adeleke, ably represented by Honorable Commissioner for Agri, Honorable Babatola Fasheru. You are welcome. The representative of the federal and state government, distinguished guests, all farmer leaders here present, ladies and gentlemen. Good morning. It is my honor to stand before you today on behalf of the Managing Director, Executive Officer of Bank of Agri, Mr. Ayo Sotinrin, to join you in marking a moment that belongs not to just Osun State, but to the future of Nigerian agriculture. Today is not simply about the distribution of agricultural input. It is about reaffirming a national commitment to transform Nigerian agriculture through deliberate investment in the people who feed this nation. That commitment begins with the farmer, but it doesn't end there. It extends across the entire agricultural value chain, from production and mechanization to aggregation, market and value addition. That is the transformation the Bank of Agriculture has been mandated to lead. And that is precisely why the Renewed Hope Smallholder Support and Value Chain Fund matters. It addresses the challenges that farmers face, I mean, during planting and uncertainty they encounter after harvest. By combining quality inputs, structured financing, and guaranteed market access, the program is helping to build a more productive, more resilient, and more commercially viable agricultural sector. The Bank of Agriculture is proud to serve as financial backbone of this national effort. Across the country, the program is supporting 2 million smallholder farmers with over 10 million bags of fertilizer, improved seeds, and structured financing through accredited partners operating across more than 20 states. We equally pleased that more than one-third of the beneficiaries are women, reaffirming our commitment to ensuring that agricultural growth remain inclusive. We are also changing what happened at, I mean, during harvest through the Guaranteed Minimum Price Program. Farmers have access to organized markets and a government-backed floor price That protect the value of their hard work. From cocoa and cassava to maize, plantain, poultry and other agricultural activities, Osun State plays a vital role in Nigeria's food and business and agribusiness landscape. Strengthening the capacity of farmers in Osun State means strengthening the value chain that supports livelihood, local economies, and Nigeria food security goal. I would like to thank His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR, for his unwavering commitment to repositioning agriculture as a strategic pillar of Nigeria's economic development through the Renewed Hope Agenda. This administration has made it clear that strengthening food system, empowering farmers, and building resilient agricultural value chains are not just policy priorities, they are national imperatives. To our farmers, this support is an investment in your productivity and your future. Make the most of it. Produce more, work closely with your aggregation partners, and help us build a stronger and more food secured Nigeria. To our partner, UNICS Farm and Agro Services Limited, thank you for your collaboration in ensuring that these interventions reach the farmers they are intended to serve. To Bank of Agriculture, we remain steadfast in its mandate to finance agriculture, strengthen value chains, and empower farmers across Nigeria. Together, we can build an agricultural sector that is more productive, more competitive, and better positioned to feed our people, create jobs, and drive national economic growth. I want to thank you all. God bless Osun State and God bless Federal Republic of Nigeria. Thank you.
Ìrónilágbára yìí ti ná. Wọ́n ní kẹ́ ẹ dákun torí Ọlọ́run, ẹ má jòwó wọgbó o. Ẹ gbéṣẹ́ ìdálùgbẹ ẹgbẹ́ jáde o. Ká máa kórè lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ètò kébi má pàlú lélẹ́yìí o. So ọ̀gá dúró darí ẹ̀ ṣe flag off of the 2026 input distribution to farmers. A fẹ́ ró gbogbo àwọn àgbẹ̀ wa nípínlẹ̀ Ọ̀ṣun lágbára báyìí. Èrè tá a ṣe wà mí nìyẹn o. Inú mi dùn láti pe Managing Director, Bank of Agriculture, ẹni tí ọ̀gá wa dáadáa, Mr. Sanni Taiwo, ń ṣojú fún.
Of my managing director, thank you.
Ẹ ṣé púpọ̀, àmọ́ lóore, ẹ ṣé.
On behalf of the Deputy Governor of Osun State, His Excellency Senator Ademola Jackson Nurudeen Adeleke, whom I'm representing, I flag off the distribution of these farm inputs to be given to our farmers, about 2,000 maize farmers, to the glory of God and to the prosperity of our people. Thank you.
Great farmer. Great nation. Great nation. Great farmer. No woman.
No food on the table.
We are really appreciate you, UNICS Farms, for present here to the financing of this project, the Bank of Agriculture. We really appreciate you. Like the Honorable Commissioner said, and the representative of Managing Directors of Bank of Agriculture, farmers are advised to use this thing judiciously. And with all prayers, all will be well.
Amen.
For you and for Nigeria. Thank you very much.
Excellent, sir. Picture. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ òní a dá ọ́dẹ̀ pé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tí kọmíṣánná fún ètò àgbẹ̀ tí wọ́n ṣojú sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A tún dúpẹ́ olórí ilé ìfowópamọ́ báǹkì àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀ka wọn tó wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè, South West manager tí wọ́n ṣojú fún. A kí Professor Balógun tí wọ́n ṣojú Ọ̀gá wa UniCredit MD tí àwọn náà wà ní ojú ọ̀nà láti mójútó site tí wọ́n ṣe lọ́wọ́ ní Kogi State. A dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa pàtàkì láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí coordinator UniCredit tí wọ́n ṣojú fún. A dúpẹ́ lọ́wọ́ olórí àwọn cooperative nípínlẹ̀ Ọ̀ṣun, Dr. Ògùdà. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo coordinator kọ̀ọ̀kan UniCredit àti Fàdámà tí gbogbo wọn wà ní ibi báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ibi tí ẹ ti wá ayọ̀lẹ́ padà sí ilé ní ẹnì kọ̀ọ̀kan. Cluster farming ni wọ́n approve, ní ìjọba fọwọ́ sí pé ká ṣe. Gbogbo ètò sì ti wà nílẹ̀ tí kábíyèsí wa Ọ̀jájá the second Ọ̀lẹ́fẹ̀ tí wọ́n ti fún wa ní ilẹ̀ tí a máa lò ní Ilẹ̀ Ifẹ̀ níbí báyìí. Lẹ́ẹ̀kan sí ní ìlú Ìkòyí náà, ilẹ̀ náà tún ti wà ní ibẹ̀ fún àwọn tó wà ní area Ìkòyí. A sì wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé láyọ̀ gbogbo wa dìde ní ayọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Praise the Lord. Praise the Lord.
Ẹgbẹ́ kìíní ìwà àwa ló kàn. Ẹ má ẹ lọ fọkàn balẹ̀, wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀. So thank you for coming around. Ẹ ṣáà make sure pé dúró gba kìíní. Ẹ má ràn yẹn wá o, ẹ̀yin ọwọ́ ojú àwọn làwọn fi gbọ́ bẹ́ẹ̀ o. Ẹ ṣe. The management of UNICS Farm and Agro Services Limited.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìṣápá láìsí iyán àti ẹ̀gúsí kò ì pé o, kò ì pé o. Iyán àtẹ̀bà ló ń jẹ ilẹ̀ wa, ẹni kò jẹyán á jẹ̀bà tó tutù. Ìṣápá láìsí.
Good afternoon. My name is Durojaye David Olushiji, the Zonal Manager, Bank of Agriculture, Southwest Zonal Office, Ibadan. Representing the Bank of Agri Managing Director, Mr. Ayo Sotirin, the Executive Officer of the bank, today's program. And the purpose of our coming, like you have demanded for, is to let you know that we are having a collaboration with UNICS Farm and Agro Services Limited, Ile-Ife. It's a form of aggregation program that the bank is currently adopting for giving, I mean, loan to teamy farmers, smallholders. All it requires is that the farmer will come under the aggregator. The era of accessing direct credit is being, I mean, phasing out gradually. So all we do is to make sure that all our farmers, they come through an aggregator. All of them will onboard on our platform, both the farmers and aggregator, but it's the aggregator that will be coordinating their activities. They offtake their farm produce. And I'm glad to let you know that this time around, we have a guaranteed minimum price program that mop up all their farm produce and make sure that they don't labor in vain. The era of having gluts or where to sell farm produce is also gone. BOA is also anchoring this program. We started some 8 weeks ago, and the program is still on and is thriving. So the era of having farm produce and don't have any place to get it sold, the era has gone. And we also have Other program like mechanization program that we give tractors to individual and even the bigger companies. They have the tractor for hiring purpose to would-be farmers that want to have a mechanized farming. And this one is encouraged because it enhances food security by having a larger acreage of land to cultivate so that they have a higher yield. The era of subsistence farming is being phased out with this arrangement of mechanization. All we want them to know, all the farmers here today, is that they should identify themselves with an aggregator so that they will be able to also have agri finance through them. I mean, Bank of Agric, one of our mandates is to make sure that we give loan to everybody, but this time around, all farmers rather, but this time around, we are making use of aggregator. It is the aggregator that will get them assembled and coordinate their activities so that the era of doing it on your own is no longer, I mean, adoptable in Bank of Agricultural system. And I'm so happy that we are witnessing a new era during the present management, because they have really transformed Bank of Agric. The digitalization exercise is going on successfully, and we are moving from glory to glory from Bank of Agric. Thank you for the audience. My name is Durojaye David Olushiji, the Zonal Manager, Bank of Agric, Southwest Zone, representing our MD, Mr. Yoshotirin. Thank you.
Ojeshola Adekunle, the present branch manager of Ile-Ife branch. This is a program today that has just come to an end. It's meant for the farmers. It's a sort of a new Renewed Hope agenda for the smallholder farmers. It's cut across all the agricultural financing, even from planting to the marketing. Just of recent, we see we also have a sort of another program, which is a minimum pricing gap, call it gap.
Mo fẹ́ pe Jẹ́gẹ́dẹ́ ní pé wà bí ẹni sẹ́ǹdì sí.
So the gap is a sort of way whereby the aggregator buy the product, so they are sure of marketing even from production.
Wọ́n ní tìtì máa lọ ICT
And you see, this program is in sort of collaboration. BOA is a major financier of the program in collaboration with the New Farm and the Federal Ministry of Agriculture.
nígbà mélòó lẹ́yìn
So we give money to the aggregators and to buy all the products from agricultural produce and they plant, and they know their farmers, and so it's a sort of input. We give them input and other things. So that's the program about.
Iyán àtẹ̀bà ló ń jẹ ilẹ̀ wa. Ẹni kò jẹyán, á jẹ̀bà tó tutù.